So kò sí àwọn dẹ̀ ní gbogbo wa tí Ọlọ́run dá ló ní àyànmọ́, ló ní nǹkan tó dá wa fún láti wá ṣe láyé. So bí èèyàn ò bá tètè bá Ọlọ́run rìnrìn àjò, ò ní rí ohun tó fẹ́ wá ṣe láyé yẹn, ò ní rí ṣe. Ẹlòmíì tiẹ̀ rò pé bóyá ọmọ yìí lẹ́mìí kẹ́mìí kan ni. So ìgbà tó ṣáà wá yá, máa farabalẹ̀ pé Olúwa, kí tiẹ̀ ní gbogbo eléyìí, ká lọ pàdé kán má tí kọrin ẹ̀mí, ẹ̀mí ó ti gbólúwẹ̀, Olúwẹ̀ ó ti, ṣùgbọ́n wọ́n ti máa múyàn káàkiri. So láti bẹ̀, ẹ̀mí Ọlọ́run, mo fààyè gbẹ̀mí Ọlọ́run, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ àsọtẹ́lẹ̀, bá ṣe bẹ̀rẹ̀ sí ní dàgbà nínú ẹ̀ náà nìyẹn. Bí ó tiẹ̀ níbì kan tí mo máa lọ bá wọn mínísítà ní side Ìkirè yẹn lọ́hùn, kò sí, wọn ò lè pè mí pásítọ̀ ńbẹ̀, wòlíì ni wọ́n á pè mí. Gẹ́gẹ́ bí ìbéèrè yín ni mò ń try láti kín lẹ́yìn o. Ohun tó wà ńbẹ̀ ni wípé ìpè t'Olúwa pè mí gẹ́gẹ́ bí wòlíì ni, ṣùgbọ́n lábẹ́ bàbá tí mo wà ní Pásítọ̀ Emmanuel Jayéọlá Àjàyí, bàbá gidi ni wọ́n. So àwọn ló ordain mi as a pastor. Mo dẹ̀ rí wípé bọ́n ṣe ordain mi as a pastor yẹn, ó jẹ́ kí n grow dáadáa ju pé kéèyàn máa gbégbéraga wòlíì tó jẹ́ pé èèyàn ò ní farabalẹ̀ fún ẹ̀kọ́. So jẹ́ kí n lè ṣiṣẹ́ pastor, kí n dẹ̀ lè ṣiṣẹ́ wòlíì. Ẹni tó bá jẹ́ ọ̀rọ̀ ẹ̀ bá jẹ mọ́ kéèyàn ní sùúrù pẹ̀lú ẹ̀, èèyàn á ní sùúrù pẹ̀lú ẹ̀. Ẹni tó bá jẹ mọ́ ọ̀rọ̀ pé kéèyàn ṣiṣẹ́ wòlíì pẹ̀lú ẹ̀, èèyàn á ṣe. Mo sọ ṣé rí ìpè yìí pẹ̀lú ìpèníjà ni, pẹ̀lú àwọn ìlàkọjá ni. Ìlàkọjá wà tí a là kọjá, ṣùgbọ́n mo fi ògo fún Ọlọ́run nítorí wípé ríru omi lásán ni, mo borí ẹ̀. Ṣé mọ̀ pé gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run pè wòlíì, gẹ́gẹ́ bí ọ̀dọ́ téèyàn dẹ̀ lẹ́bùn, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n á máa ṣe bó ṣe wù wọ́n, oríṣiríṣi náà ni wọ́n á ṣe ìlara. Mo rí ẹni tó jẹ́ wípé á ní pé tí n bá bọ́ síwájú làwọn èèyàn máa gbàdúrà, tí àwọn bá wà ńbẹ̀ wọn ò ní gbàdúrà. Mélòó tiẹ̀ ní ká wí, ṣùgbọ́n a fògo fọ́lọ́run ẹni tó gbé wa lékè. Ohun tí Ọlọ́run dá oníkálukú wa fún wáyé wá ṣe, ó ju wípé ká kọ́lé, ká ra mọ́tò lọ. Ohun tó dá wa wá sáyé fún ni pé ká wá mú àyànmọ́ ṣẹ. Ó ní èrè ìdí kan tó fi rán wa wá sáyé. Ṣẹ́rí ohun tí Ọlọ́run fi ràn mí lọ́wọ́ ni kété tí mo rí wípé no, ó ní ìdí kan tí Ọlọ́run rán mi wá sáyé, tí Ọlọ́run dẹ̀ fi ìbẹ̀rù ẹ̀, torí Ọlọ́run ló máa ń fi ìbẹ̀rù ẹ̀ sẹ́yàn lọ́kàn.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù tí aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba adániwáyé, adániwáyé, adániwáyege, ọbọ̀ rẹ̀ nìrẹ́ ní tirẹ̀ mẹ̀kúnnù lẹ́kún, ọ̀nà nínà ní tí na jàǹdùkú ṣìnà lé bàbá wọn. Kábíyèsí Olódùmarè, a kí yín o níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan ń pè mí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run, ọ̀dọ́ ni wọ́n jẹ́. Mo fẹ́ fi tayọ̀tayọ̀ kí yín pé ẹ kú ìjókòó sá.
Yes sir.
Ẹ ṣeun.
Yes sir.
Ẹ bá a káwọn tó wò yín jákèjádò àgbáyé.
Gbogbo ẹ̀yin aráalé, mo kí yín níbikíbi tí ẹ bá wà. Lórúkọ Jésù, yóò dára fún yín, ọ̀nà máa là fún yín.
Àmín. Àmín.
Ọdún yìí dẹ̀ máa pé yín, ẹ ní fi ọdún yìí sunkún.
Àmín.
Ire máa tẹ̀ yín lọ́wọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Tọ́, inú mi á dùn bẹ́ẹ̀ bá lè bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn èèyàn.
Ok, orúkọ mi ni Pásítọ̀ Tèmítọ́pẹ́ Solomon Káṣímáwò láti ìjọ Christ Resurrection Church, Kúkúmọ́dá, Ìbàdàn, ibẹ̀ la wà.
Tọ́, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ìgbà táwa gbọ́ nípa yín, nípa Ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ ọ̀dọ́. Ó jẹ́ ọ̀kan lára ohun tó wú wa gan lórí tá a fi rò pé ó máa dára ká ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà pẹ̀lú yín. Gẹ́gẹ́ bí ọ̀dọ́, ó ti tó gbà wo báyìí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. A ti tó, because last year, ọdún tó kọjá ni ó pé 7 years tí wọ́n ordain mi as a pastor.
7 years?
Bẹ́ẹ̀ ni, nípa oore ọ̀fẹ́ Kristi.
Ah, ọdún 7 náà yìí máa ń ṣe ọmọ kékeré ọdún.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ tó tó ọdún 7 yẹn, á ṣáà ti ní nǹkan kan téèyàn máa máa ṣe nílé Ọlọ́run. Wọn kàn, èèyàn kan lè ṣàdédé gba Jésù lọ́jọ́ yẹn kan da òróró lé lórí, kò possible. So bí ó ṣe jẹ́ nìyẹn sà.
Ṣé àwọn bàbá àti ìyá yín, ṣé inú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni wọ́n bí yín sí ni, àbẹ́yìn lẹ kàn yàbá?
No, wọ́n lọ sí church, so ọmọ Ọlọ́run ni wọ́n.
Ni wọ́n.
Ọmọ Ọlọ́run ni wọ́n.
Ǹjẹ́ ẹ tiẹ̀ ti fìgbà kan rí rò ó tẹ́lẹ̀, bóyá láti kékeré, wípé bóyá ẹ máa ṣiṣẹ́ sin Ọlọ́run?
Ẹ ṣe rí, àwọn ìrìn àjò mi, ó kàn jẹ́ ìrìn àjò tó yẹ pé ó ní agbára. Gẹ́gẹ́ bí mo ṣe, nígbà tí gbogbo ẹ̀ máa bẹ̀rẹ̀ tí a máa ṣe, ó dé àárín kan, àwọn màmá ti gbọ́ àsọtẹ́lẹ̀ pé ọmọ yìí ò báyìí báyìí ni ò báyìí báyìí ni ò, ṣùgbọ́n wọn ò sọ fún mi. Ṣùgbọ́n ohun tí mo kàn ṣáà ṣàkíyèsí ni pé ó tó kòríta kan bí tí wọ́n bá ń kọrin church tó ń pàtẹ́wọ́, olúwa ẹ̀ ṣáà máa máa ṣubú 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 ṣubú. Ẹlòmíì tiẹ̀ rò pé bóyá ọmọ yìí ní ẹ̀mí kẹ́mìí kan ni. So ìgbà tó ṣáà wá yá, máa farabalẹ̀ pé Olúwa, kí tiẹ̀ ní gbogbo eléyìí, ká lọ pàdé kán má tí kọrin ẹ̀mí, ẹ̀mí ó ti gbólúwẹ̀, olúwẹ̀ ó ti ṣubú, wọ́n ti máa múyàn káàkiri. So láti bẹ̀, ẹ̀mí Ọlọ́run, mo fààyè gbẹ̀mí Ọlọ́run, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ àsọtẹ́lẹ̀, bá ṣe bẹ̀rẹ̀ sí ní dàgbà nínú ẹ̀ náà nìyẹn.
Ó dáa, àwọn kan á pè yín ní pásítọ̀, àwọn kan á pè yín ní wòlíì, ṣùgbọ́n nígbà tẹ́ fẹ́ dárúkọ yín sìn yín, pásítọ̀ kìíní kan lẹ sọ, àkílódé?
Ẹ ṣe rí, ó tiẹ̀ níbì kan tí mo máa lọ bá wọn minister ní side Ìkirè yẹn lọ́hùn. Kò sí, wọn ò lè pè mí pásítọ̀ ńbẹ̀, wòlíì ni wọ́n á pè mí. Gẹ́gẹ́ bí ìbéèrè yín ni mò ń try láti kín lẹ́yìn o. Ohun tó wà ńbẹ̀ ni wípé ìpè t'Olúwa pè mí gẹ́gẹ́ bí wòlíì ni. Ṣùgbọ́n lábẹ́ bàbá tí mo wà ní Pastor Emmanuel Jayéọlá Àjàyí, bàbá gidi ni wọ́n. So àwọn ló ordain mi as a pastor. Mo dẹ̀ rí wípé bọ́n ṣe ordain mi as a pastor yẹn, ó jẹ́ kí n grow dáadáa ju pé kéèyàn máa gbégbéraga wòlíì tó jẹ́ pé èèyàn ò ní farabalẹ̀ fún ẹ̀kọ́. So jẹ́ kí n lè ṣiṣẹ́ pastor, kí n dẹ̀ lè ṣiṣẹ́ wòlíì. Ẹni tó bá jẹ́ ọ̀rọ̀ ẹ̀ bá jẹ mọ́ kéèyàn ní sùúrù pẹ̀lú ẹ̀, èèyàn á ní sùúrù pẹ̀lú ẹ̀. Ẹni tó bá jẹ mọ́ ọ̀rọ̀ pé kéèyàn ṣiṣẹ́ wòlíì pẹ̀lú ẹ̀, èèyàn á ṣe.
Ó dáa, ìyẹn bẹ́ẹ̀. Láìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀, ṣé gbogbo ẹ̀ kàn ń dùn yín ni? Kò síjọ́ kan tẹ́ ẹ rò rí pé ah, iṣẹ́ Ọlọ́run yìí, bóyá ẹ tiẹ̀ fẹ́ fi sílẹ̀ o, pé bóyá torí ìpèníjà? Àwọn ọjọ́ ìpèníjà wo lẹ ti rí rí, bóyá kẹ́ ẹ sọ kan?
Ṣé ẹ rí, Bíbélì wípé ó ní tí ohun ìpè ò bá dájú, ta ni kó múra ogun? Paul ló sọ, Paul ló sọ. Ṣé ẹ rí, ìpè yìí pẹ̀lú ìpèníjà ni, pẹ̀lú àwọn ìlàkọjá ni. Ìlàkọjá wà tí a là kọjá, ṣùgbọ́n mo fi ògo fún Ọlọ́run nítorí wípé ríru omi lásán ni, mo borí ẹ̀. Ṣé mọ̀ pé gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run pè ń wòlíì, gẹ́gẹ́ bí ọ̀dọ́ téèyàn dẹ̀ lẹ́bùn, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n á máa ṣe bó ṣe wù wọ́n. Oríṣiríṣi náà ni wọ́n á ṣe ìlara. Mo rí ẹni tó jẹ́ wípé á ní pé tí n bá bọ́ síwájú làwọn èèyàn máa gbàdúrà, tí àwọn bá wà ńbẹ̀ wọn ò ní gbàdúrà. Mélòó tiẹ̀ ní ká wí, ṣùgbọ́n a fògo fọ́lọ́run ẹni tó gbé wa lékè.
Ó dáa, ìjọ́ wo nínú yín dùn jùlọ tẹ́ wò pé ah, iṣẹ́ Ọlọ́run yìí ẹ máa ṣe lọ títí láé ni?
Ṣé ẹ rí, nípa oore ọ̀fẹ́ Kristi, kò sí ọjọ́ tínú mi bàjẹ́. Bẹ́ẹ̀ ni, ọjọ́ Kristi ní ayọ̀ wa, Kristi ní ayọ̀ wa. The joy of the Lord is my strength. So pé bóyá ìpèníjà yẹn, ṣé rí, inú ìpèníjà yẹn, 30 minutes, one hour or whatever, tí èèyàn bá ti gba ẹ̀mí Ọlọ́run láàyè, ẹni tó pè ẹ́ tó ti tọ́ lọ, tí èèyàn ò sọ ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, téèyàn ò sọ dànù, ayọ̀ Kristi máa máa kúnnú èèyàn nígbà gbogbo. So lójoojúmọ́ ni inú mi ń dùn, inú mi ò dẹ̀ lè bàjẹ́ nítorí pé ayọ̀ Kristi ń gbénú mi nígbà gbogbo.
Ó dáa, ìyẹn bẹ́ẹ̀. Nǹkan míì tún lélẹ̀, àwọn ọ̀dọ́ wọ́n máa ń fẹ́ kán lògbà ọ̀dọ́ pé kán fi ṣayé, kán fi ṣe fàájì as guy. Ẹ̀yin tí yín ẹ ṣáà tẹra mọ́ṣẹ́ Ọlọ́run ṣá, ẹ̀yin ò wo àwọn nǹkan táwọn èèyàn ń lé yẹn ni gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́gbẹ́ ń ṣe?
Hallelujah.
Hallelujah.
Ṣé rí gbogbo nǹkan tí òye téèyàn bá fi ayé ẹ̀ fún Kristi, tí bẹ̀rù Ọlọ́run dẹ̀ wọnú ẹ̀, á mọ̀ wípé ohun ayé yìí ohun asán ni. So kò sí àwọn dẹ̀ ní gbogbo wa tí Ọlọ́run dá ló ní àyànmọ́, ló ní nǹkan tó dá wa fún láti wá ṣe láyé. So bí èèyàn ò bá tètè bá Ọlọ́run rìnrìn àjò, ò ní rí ohun tó fẹ́ wá ṣe láyé yẹn, ò ní rí ṣe. Ohun tí Ọlọ́run dá oníkálukú wa fún wáyé wá ṣe, ó ju wípé ká kọ́lé, ká ra mọ́tò lọ. Ohun tó dá wa wá sáyé fún ni pé ká wá mú àyànmọ́ ṣẹ. Ó ní èrè ìdí kan tó fi rán wa wá sáyé. Ṣẹ́rí ohun tí Ọlọ́run fi ràn mí lọ́wọ́ ni kété tí mo rí wípé no, ó ní ìdí kan tí Ọlọ́run rán mi wá sáyé, tí Ọlọ́run dẹ̀ fi ìbẹ̀rù ẹ̀, torí Ọlọ́run ló máa ń fi ìbẹ̀rù ẹ̀ séèyàn lọ́kàn. Ọlọ́run ló máa ń gbin ìbẹ̀rù ẹ̀ sí èèyàn lọ́kàn. Tọ́lọ́run fi ìbẹ̀rù ẹ̀ sí mi lọ́kàn, àwọn oríṣiríṣi àwọn bí àìdánwò gbogbo ẹ̀ bẹ́yẹn, àwọn nǹkan bẹ́yẹn, mo mú ojú mi kúrò níbẹ̀. I set my eyes on Jesus. Paul ní wípé ká máa wo Kristi olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. So gbogbo àwọn kinní ọ̀dọ́ yẹn, mo rí wípé gbogbo ẹ̀ lórí asán ni, kò síbi tó máa gbéyàn dé láyé. Èèyàn kàn gbégbé ayé asán. Mi ò dẹ̀ fẹ́ gbégbé ayé asán.
Ó dáa. Gẹ́gẹ́ bí a ṣe ń bá bọ̀ lẹ́ẹ̀kan, mo ní àwọn kan á pè yín ní wòlíì, àwọn kan á pè yín ní ẹ̀yin pé ayín ní pásítọ̀, ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìyẹn fi hàn wípé àwọn iṣẹ́ ìyanu kan ti ń wáyé. Ọdún wa ti gbọ́ lára àwọn nǹkan kankan o, ṣe lè sọ díẹ̀ lára àwọn iṣẹ́ ìyanu tí Ọlọ́run ti lọ ń ṣe?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, tí Ọlọ́run bá pèèyàn, ó máa fi àmì tì í. Àmì ìpè gbúdọ̀ wà ńbẹ̀ pé lótìtọ́ Ọlọ́run ló pe ẹni. Lára ohun tí mo rí nínú iṣẹ́ ìránṣẹ́ mi tó lágbára jù, tó jẹ́ pé ìgbà míì èmi gan mo máa ń tẹríba tí màá tẹ́rù tí màá wárìrì níwájú Ọlọ́run, nítorí wípé tí n bá minister anytime pé báyìí báyìí bó ṣe máa rí nìyẹn, kò sí ohunkóhun tó máa yẹ. Àìkà níye tí mò ń minister, ẹnìkan wà níbí o, báyìí báyìí lọmọ ẹ̀, báyìí báyìí àwọn ọmọ wa jẹ́rìí. Ara oore ọ̀fẹ́ tọ́lọ́run fún mi, ẹni tó bá lóyún, n bá máa minister, tí n bá ti rí, Olúwa sọ fún mi, ọkùnrin ló wà nú ẹ̀, bí báyìí ló wà nú ẹ̀, ìgbà báyìí ló máa bímọ. Bọ́lọ́run ṣe ń ṣe nìyẹn, tó dẹ̀ jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀nà àbáyọ ló ti là fún ẹni. Mo rẹ́ni tó yẹ wípé ó fẹ́ bímọ, ó ti bí kìíní, ó ti bí kejì, sókè lè mọ̀ wípé nírú kòríta yẹn, kò ń ṣe pé àti bímọ ṣẹ̀ṣẹ̀ jẹ́ new things. Tó yẹ jẹ́ pé ní àárín ìrìn àjò yẹn, wá rí pé ìkẹta yìí kò máa, òun ò rí àmì, òun kò rí bó ṣe yẹ kó rí, ẹ̀rù wá ń bà á, kí ló ń ṣẹlẹ̀? Ó dẹ̀ wọ́n dẹ̀ ti ń gbọ́ oríṣiríṣi. Ó dẹ̀ pray fún wọn bí like 30 minutes. Mo ní kí, I think on Friday la ṣe prayer yẹn, kí ó tó di ọjọ́, kó tó di Sunday ẹ̀ máa bímọ. Òru ọjọ́ yẹn náà pè mí, 12 by 3 ẹnìyẹn ti bímọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí Ọlọ́run ti lò wá fún nípa oore ọ̀fẹ́.
Ẹ wọ́n ní ẹ máa ń sọ àsọtẹ́lẹ̀, a sì rí lára àwọn fídíò yín kan àwọn oríṣiríṣi àwọn àsọtẹ́lẹ̀ kan tẹ́ ẹ ti sọ nínú àwọn fídíò kan tẹ́ ẹ ti ṣe. Kò mọ síbẹ̀ nìkan, àwọn àsọtẹ́lẹ̀ yìí, mo fẹ́ béèrè béèrè kan: kí ni àsọtẹ́lẹ̀ gan? Nítorí wípé n tó jẹ́ kí ìbéèrè yìí jẹyọ rèé o, àwọn èèyàn máa ń sọ pé prediction, prophecy. Ẹ wàá bá wa là á, kí ni àsọtẹ́lẹ̀, kí wàá ní prediction?
Ṣé ẹ rí sà, gẹ́gẹ́ bí Bíbélì la gbọ́dọ̀ tẹ̀lé. Second Peter chapter 1 verse 20, 21, tabaka verse 20, tabaka 21, ó fi hàn wá. Ohun tó wà ń bẹ̀ ni wípé àsọtẹ́lẹ̀ ló wà nínú Bíbélì, kò sí nǹkan tó ń jẹ́ prediction. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀ ń ṣe pastor àbí ẹ ti di pastor ni? So ẹ̀ ń ṣe pastor, so ẹ̀ ń ṣe ajínrere, ẹ̀ ń ṣe kínní, ẹ̀yin gan lè predict. Ẹni tó bá ti ní ọpọlọ Ẹni tó bá ti ní ọpọlọ tí ń ṣe pé bóyá nǹkan ṣe brain ẹ̀, tí ọpọlọ ẹ̀ lọ́ra ń ṣiṣẹ́ níwọ̀nba, ó gbúdọ̀ lè predict pé kó wòye nǹkan pé nǹkan báyìí ó yẹ kó rí báyìí, nǹkan báyìí, á dẹ̀ sọ, á dẹ̀ rí bẹ́ẹ̀.
Àìmọye tí mò ń predict tó ń dẹ̀ ń bọ́ sí.
Ṣùgbọ́n àsọtẹ́lẹ̀, ó ní Bíbélì sọ nínú ìwé Pétérù yẹn, ó ní pé àwọn ènìyàn Ọlọ́run wọn á máa fi tipa ẹ̀mí mímọ́ sọ̀rọ̀ jáde. Kò ń ṣe nǹkan tí èèyàn á kàn jókòó tá kàn déédéé rò, tí á kàn déédéé sọ. Ní December ni àsọtẹ́lẹ̀ yẹn jáde. Mo sọ bóyá ẹ rí lára fọ́nrán tẹ rí pé wọn kò tẹ̀ tí ì di gbogbo bí àṣírí àwọn olùṣọ́àgùtàn ṣe ń tú nísìn, tí Olúwa ti sọ, tí mo gbé jáde nígbà yẹn pé àṣírí àwọn olùṣọ́àgùtàn máa tú lọ́dún yìí, wípé ohun tí ọ̀pọ̀lọpọ̀ bò mọ́lẹ̀ ó máa tú. Mo dẹ̀ tún sọ fẹ́yìn tẹ́ ń gbọ́ wa, ohun tí ọ̀pọ̀lọpọ̀ bò mọ́lẹ̀ ó máa tú gidi.
Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ tí téèyàn yín pé, "Ah, lágbájá," ohun tó bò mọ́lẹ̀ á tú fáráyé. Bẹ́ẹ̀ lolúwa wí.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, tá a bá ń sọ.
So ok, ó dà pé mi tí àsọtẹ́lẹ̀. Yes, àsọtẹ́lẹ̀ nípa ẹ̀mí Ọlọ́run ni, kò ń ṣe nǹkan tí èèyàn kan máa máa jókòó sọ. So ní ti standard ọ̀rọ̀ Ọlọ́run, kò sí nǹkan tó ń jẹ́ prediction. Anybody ló lè predict, ṣùgbọ́n àsọtẹ́lẹ̀ nípa ẹ̀mí Ọlọ́run ni.
Ó dà, àwọn wòlíì kan wà tó jẹ́ wípé tán bá sọ̀rọ̀ báyìí pé báyìí, nǹkan yẹn á dẹ̀ rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ìgbà míì tán bá tún sọ míì, kò tún wá ní bọ́ sójú ẹ̀. Ṣé a fẹ́ sọ wípé kì í ṣe pé wọ́n rìnà ni?
Ah, ṣé ẹ rí ohun tẹ́ ẹ béèrè yìí, ìbéèrè ńlá ni. Ọlọ́run á bùkún fún yín.
Àmín.
Ṣé ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti tàn jẹ láyé tí a wà yìí. Ẹ dẹ̀ rí, ẹ jẹ́ kí n sọ fún àpẹẹrẹ, ẹ wo àwọn àsọtẹ́lẹ̀ tí wọ́n ti sọ fún wa ní gbogbo ọdún yẹn, báyìí báyìí ni o, báyìí báyìí ni o. Ẹ rí wípé kò sí nǹkan kan tó wá sí ìmúṣẹ tí ẹ bá tẹ bá follow tí wọ́n sọ. Ṣé rí, àkọ́kọ́, gbogbo wòlíì gbúdọ̀ mọ̀ wípé àwọn ò ní àwùṣẹ. Ọlọ́run nìkan ló ń wí bẹ́ẹ̀ tó dẹ̀ lè ṣe bẹ́ẹ̀. So ìwọ wòlíì tí Ọlọ́run bá ń lò tó kàn sọ tó dẹ̀ rí bẹ́ẹ̀, orí àánú gbà ní, orí ọrẹ ọ̀fẹ́ gbà ní. Ó lè mọ̀ kó o lè gbọ́ dáadáa, kó o rí ìran yẹn dáadáa báyìí pé báyìí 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 báyìí. Tí ìjọ́ tí ìgbéraga bá ti borí ọkàn ẹ, wàá lọ sọ, Olúwa ò dẹ̀ ní back ẹ̀ up, kò ní jẹ́ kó wá sí ìmúṣẹ. Ṣé ní ohun tó ṣẹlẹ̀ ni wípé ìdí tí ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣẹ̀sìn báyìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbéraga ti wọnú wọn wípé èmi ni ṣíàmà, èmi laláwìṣẹ. Kò dẹ̀ sí aláwìṣẹ kan àfi ẹni tọ́lọ́run bá tilẹ̀ yìí. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé wọ́n ń sọ, kò dẹ̀ rí bẹ́ẹ̀, torí ìgbéraga ọkàn. Ọlọ́run dẹ̀, Bíbélì dẹ̀ fi yé wa, Isaiah 42 verse 8, ó ní ògo òun ò ní fi fún ẹnìkan kan, kò ní bá anybody pín ògo ẹ̀. Tí wòlíì bá ti dé kòríta wípé òun fẹ́ bá Ọlọ́run pín ògo ẹ̀, Olúwa fúnra rẹ̀ tó pè á máa fi ṣẹ̀sín. So irú wòlíì bẹ́ẹ̀ gbúdọ̀ tètè wọnú ìyẹ̀wù lọ, kó lọ bọ́lọ́run làjà. If not, tó bá continue láti máa sọ, yóò máa ṣẹ̀sín ni. Bẹ́ẹ̀ ni.
Pé yóò máa ṣẹ̀sín ni.
Yóò máa ṣẹ̀sín ni, bàbá.
Ó dà, àwọn wòlíì kan tiẹ̀ jáde, wọ́n predict ọ̀rọ̀ football Nàìjíríà lásán eléyìí tí ó wáyé kọjá. Bọ́n ṣe predict ẹ̀ báyìí, wọ́n wá lulẹ̀. Irú àwọn wòlíì tó predict football Nàìjíríà tí wọ́n lulẹ̀ yìí, ṣàfẹ́sọ pé Ọlọ́run ò rán wọn ni?
Ṣé rí, àánú kan ṣe mí. Àánú tó ṣe mí ni wípé àwọn wòlíì yìí, wọ́n ti fẹ́ máa mú àwọn ènìyàn kọsẹ̀. Ọlọ́run ò dẹ̀ ní mú ní kékeré kí gbogbo wọn kó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run jáde sí wọn báyìí, torí pé Bíbélì fi yé wa pé a gbúdọ̀ jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún ẹnikẹ́ni. Ṣé rí, ohun tó wà wájú Ọlọ́run ju ọ̀rọ̀ bọ́ọ̀lù lọ.
Ó ju ọ̀rọ̀ bọ́ọ̀lù lọ.
Ó ju ọ̀rọ̀ bọ́ọ̀lù lọ. Kí ni ògo tí Ọlọ́run fẹ́ gbà nínú wípé Nàìjíríà gba kọ́ọ̀pù nínú ìpayín keke tí Nàìjíríà wà yìí, nínú làásìgbò tí Nàìjíríà wà yìí? Ṣé rí, ohun tó ń ṣe àwọn èèyàn ó ní agbára ju wípé kí Ọlọ́run báyìí kó wá fókọ̀sì lórí ọ̀rọ̀ bọ́ọ̀lù. Ṣé rí, ohun tó kàn ṣẹlẹ̀ ni pé àwọn alálùpàídà lásán ni wọ́n, àbámọ̀dá ni wọ́n ń lò.
Àbámọ̀dá ni.
Bẹ́ẹ̀ ni.
Pé àbámọ̀dá ni.
Oh. Ìdí nìyẹn tí Ọlọ́run fi fi wọ́n ṣẹ̀sín. Tí wọn kò pé wọ́n sọ àsọtẹ́lẹ̀, ohun tó wà wájú Ọlọ́run ó pọ̀ ju wípé kéèyàn kàn máa sọ̀rọ̀ pé ẹ̀ àti pé gan bàbá, ẹ jẹ́ n sọ fún yín, kò ń ṣe gbogbo ìgbà ni wòlíì gbúdọ̀ máa, gbogbo nǹkan ni wòlíì lè sọ̀rọ̀ lé lórí. Kẹ́ ẹ wọ ṣọ́ọ̀ṣì, kí n sọ̀rọ̀ lé lórí pé ìdí tẹ́ fi wọ bóyá Kampala àbádìrẹ́ ẹlẹ́tì ẹ̀wọ̀ mi tiẹ̀ mọ̀, kí ní ìdí tẹ́ fi wọ̀ rè, kí n wá sọ̀rọ̀ lé lórí. Kò sígbà tí popopopopopopo chọ́chọ́chọ́chọ́ wòlíì bá ti pọ̀ jù, yóò máa sọ̀sọ́kùsọ. Ṣe rí àwọn wòlíì míì bẹ́yẹn, bí báíbù tí mo tó wà bí tó bá jábọ́, wọ́n á wá sọ àsọtẹ́lẹ̀ lé lórí. Kí ló dé gan-an? Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ ti pè mí, bàbá, etí ti kún wípé ìgbàgbọ́ tiẹ̀ ti sú wọn, wípé gbogbo àsọtẹ́lẹ̀ tí wọ́n ń sọ, kò sí nǹkan kan tó wá. Ẹ mọ̀ pé, ṣé mọ̀ pé wọ́n ti jẹ́ kẹ́lòmíì jẹ gbèsè? Ẹlòmíì gbọ́ àsọtẹ́lẹ̀ yẹn, ó lọ ṣe Bet Naija, ó fi owó iyebíye.
Ẹlòmíì kówó lé lórí.
Nísìnyí báyìí, wọ́n ti já sí kolobo.
Wọ́n ti mú un bóyá level tó lọ.
Ọlọ́lu bá bu àyà.
Bó ṣe rí nìyẹn. So ẹ ríru ẹ rí ẹ wo irú àwọn wòlíì yẹn, ṣé Ọlọ́run fẹ́ fi ojú kékeré mú wọn ṣá? Wọ́n máa jẹ̀yà lólúwa wí.
Àwọn kan tún sì ń tẹ̀lé irú wọn.
Ẹ fi wọ́n lẹ̀ kọ́dún yìí tó parí báyìí lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, wọ́n máa ṣẹ̀sín, ohun gbogbo tí wọ́n kó jọ ló máa túká, nítorí kò sí pé kí ẹ kàn máa ṣe rí ọ̀pọ̀lọpọ̀ gan. Oh my goodness, orí o tó o bá ti rí o tó o bá ti rí àwọn orí ọ̀fẹ́ kan gbà, o ò nílò láti bọ́ sórí fọ́nrán wípé nǹkan tó ń ṣe wọ́n ni wípé wọ́n ń bọ́ sórí fọ́nrán pé lágbájá náà ń sọ àsọtẹ́lẹ̀, ó ń gẹ̀ẹ́tì ẹ̀, ẹ jẹ́ kémi náà máa sọ náà, á bẹ̀rẹ̀ sí ní ṣe èyí jẹ èyí ò jẹ, tó bá dẹ̀ sọ tó mu gbogbo wọn á bẹ̀rẹ̀ sí ní yìn, á kó nǹkan tó fẹ́ kó jọ, á kó jọ lára àwọn èèyàn. Ohun tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn nìyẹn. So go àsọtẹ́lẹ̀ wà láti fi gbé àwọn ènìyàn ró, láti fi mú àwọn èèyàn súnmọ́ Kristi. Oní tó mọtí, tó ń ṣe kinní, tó ń ta Bet Naija, nígbà tẹ́ sọ àsọtẹ́lẹ̀ fún pé báyìí báyìí ni bọ́ọ̀lù ó ṣe o, tó lọ ṣe, kò ó ṣe wípé ó kinní yẹn ti fà wá sọ́dọ̀ Kristi. Tẹ́tẹ́ yẹn ló máa máa wá sí tó ṣọ́ọ̀ṣì, àbí ló máa máa wá yín wá fún. In fact, wèrè nígboro, àwọn tó ń ṣe lótò, wọ́n máa ń ní pé àwọn wèrè mọ nọ́mbà.
Ẹ pọ́n àwọn fẹ́ lọ gba nọ́mbà lọ wèrè.
Àwọn fẹ́ lọ gba. So wọ́n ti sọ ìránṣẹ́ Ọlọ́run gan nísìnyí wípé Bó ṣe rí nìyẹn kan fún ṣéǹjì, yóò sọ pé ẹni tó máa win tí ò dẹ̀ sí.
Bí wèrè.
Gbogbo àsọtẹ́lẹ̀ tá a bá sọ láti fi jèrè ọkàn ni. So ẹni àsọtẹ́lẹ̀ tó bá jáde tí ò bá ti mú èrè bá ìjọba Ọlọ́run, ká yẹ ara wa wò.
Béèyàn bá ń farabalẹ̀ ń gbọ́ àwọn àlàyé yín bẹ́ẹ̀ ṣe ń mú lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan yìí, á fi hàn wípé ọgbọ́n àtọ̀run wá Ọlọ́run fi jíǹkí yín.
Orí ọ̀fẹ́ ni mo rí gbà.
Gẹ́gẹ́ bí ọ̀dọ́.
Orí ọ̀fẹ́ mo rí gbà.
Torí Yorùbá ló máa ń pòwe wípé kò sí bọ́mọdé ṣe lè lásọ tó, wọ́n ní kò lè lákìísà Tó ṣe bí òwe àgbà.
kò lè lákìísà bí àgbà, bẹ́ẹ̀ ni.
Ohun tí mo wá fẹ́ fàyọ níbi ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé kí wá la fẹ́ sọ pé àwọn wòlíì wọ̀nyí, kí ni wọ́n lack? Ìyẹn ni pé kí ni wọn ò ní gan?
Ah, oh my God, mo fẹ́ fi wákàtí gbàdúrà fún bàbá mi Àjàyí, Pásítọ̀ Emmanuel Jayọ̀lá Àjàyí. Olúwa bùkún fún wọn.
Àmín.
Wọ́n máa pẹ́.
Àmín.
Ṣé rí wòlíì tí ò bá ti lẹ́kọ̀ọ́, ó máa máa ṣe bótòbótó ni.
Wòlíì tí ò bá ti lẹ́kọ̀ọ́, á máa ṣe bótobòtó ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, wòlíì gbúdọ̀ lẹ́kọ̀ọ́. Kò kàn ń ṣe kó torí pé o ti ń sàsọtẹ́lẹ̀ kàrí kàkàkàkàkàkà kó máa kàn sọ̀rọ̀ anyhow.
Ó máa fèdè fọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì torí pé kò lẹ́kọ̀ọ́, ìyá onígàárí ló lọ máa máa sọ àsọtẹ́lẹ̀ sí kán lè fún ní gàárí agolo kan. Àwọn rédèrèdè á jáde síta, á máa ṣẹ́jú sáwọn èèyàn, Olúwa sọ báyìí, á máa ṣe gbà tí ò lẹ́kọ̀ọ́. Wòlíì tí ó bá ní ẹ̀kọ́ á mọ̀ wípé ìgbà tó bá gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run àti ìgbà láti sọ, ìgbà láti torí bí oníwàásù fi yé wa, Ecclesiastes 3, ó ní ohun gbogbo ní àkókò wà fún. Wòlíì tó bá lẹ́kọ̀ọ́ mọ̀ ìgbà tó bá gbọ́ àti ìgbà tó yẹ kó ń sọ. Kò ń ṣe gbogbo ìgbà tá a bá gbọ́ látọ̀dọ̀ Olúwa, bó ń ṣe gbogbo ìgbà lolúwa fún wa láṣẹ láti sọ jáde, torí Bíbélì fi yé wa wípé àṣẹ ń bẹ lẹ́nu àwọn èèyàn rẹ̀, àwọn tó bẹ̀rù. So the secret of God is with his prophet, with those that fear him. So Ọlọ́run ò dẹ̀ ní ṣe ohunkóhun, Amos 3:7, kò ní ṣe ohunkóhun láì sọ fún wòlíì ẹ̀. Ṣùgbọ́n wòlíì tó bá lẹ́kọ̀ọ́ á mọ̀ pé ohun tí mo gbọ́ yìí, ìgbà báyìí ló yẹ kí n sọ. Sẹ́rí tí wòlíì ò bá ti lẹ́kọ̀ọ́ yẹn, tó bá lọ sọ nígbà tí ó yẹ kó sọ, number one, ó lè fara ẹ̀ sí ogun.
Ó lè fa rẹ̀ sógun.
Bẹ́ẹ̀ ni, torí ẹni tó pè é kò tí ì sọ fún un pé kó sọ, á dẹ̀ jẹ̀yà ẹ̀. Ọlọ́run á padà gbá o, ṣùgbọ́n á jẹ́ kó jẹgba.
Á jẹ pàṣán.
Bó ṣe rí nìyẹn. So ẹlòmíín náà dẹ̀ wà tó yẹ pé tí ò bá dé kó tó àkókò láti gbọ́ bẹ́ẹ̀ yẹn, á fi ara ẹ̀ṣẹ̀ sí láàrin àwọn ènìyàn tó sọ àsọtẹ́lẹ̀ fún, torí irú nǹkan bẹ́ẹ̀ kò ní wá sí ìmúṣẹ. Kò ń ṣe pé kò gbọ́ lóòótọ́ o, ṣùgbọ́n kò dúró. Bó bá ẹlòmíì bó bá kàn sáà ti gbọ́ go go yẹn, ó tún ní nǹkan míì tó tẹ̀lé, á kọ̀ bọ́ síta, bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn èèyàn go. Nǹkan tó fà á nìyí.
Tó ẹ̀kọ́ táwa ń sọ̀rọ̀ nípa èyí, ta ló yẹ kó fún wọn lẹ́kọ̀ọ́ tí wọn ò gbẹ̀kọ́? Àbá fẹ́ sọ wípé ẹ̀kọ́ yẹn pé ó kàn ń èèyàn kàn ń fò mu lójijì níbì kan ni.
Bíbélì wípé Hosea 4, Ó ní àwọn ènìyàn mi ń ṣègbè nítorí wọn kò ní ìmọ̀. Ẹ̀kọ́ jẹ́ ipa tí a ti lè gba ẹ̀kọ́ gẹ́gẹ́ bí wòlíì láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́.
Ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́.
Bẹ́ẹ̀ni, kò dẹ̀ sí anybody tó bá máa gba ẹ̀kọ́ láyé, ó gbúdọ̀ jẹ́ ẹni tó fara balẹ̀. Even a secular learning or whatever, tí ò bá ti fara balẹ̀, o ò lè gbẹ̀kọ́. Ọmọ tí ẹ fi sí primary one tó wò wípé "Ah, ah, òun ti ń pẹ́ jù primary one," tó graduate ara ẹ̀ tí time ìdẹ̀ tí tó ṣe mọ̀ pé rédèrèdè ni ó máa ṣe.
Ó tọrọ.
So bí kinní yẹn ṣe rí nìyẹn, Ẹ̀mí Mímọ́ two. Then ẹlẹ́ẹ̀kejì tó máa kọ́ ni ó wòlíì Ọlọ́run á fi sábẹ́ ẹnìkan tó yẹ wípé ó máa wà accountable sí Hebrew 13:17. Ó kàn jẹ́ pé ayé tá wà nísìn, àwọn èèyàn ò fẹ́ tẹríba mọ́, wọn ò fẹ́ wà lábẹ́ ẹnìkan tó lè bá wọn wí. Bí mo ṣe wà yìí, mo lẹ́ni tó lè bá mi wí pé nǹkan tó ṣe yìí kò dáa. So àwọn wòlíì, kò sẹ́ni tó lè bá wọn wí, wọ́n ti di chairman, chief general tí wàá gbúdọ̀ sọ̀rọ̀ sí, tí a lè correct. So irú wòlíì bẹ́ẹ̀, ẹ rí wípé rí rédèrèdè ló máa gbẹ̀yìn wọn. So o gbúdọ̀ fara ẹ̀ sábẹ́ èèyàn, wọn á kọ́ ẹ. Èèyàn bẹ́ẹ̀ mi mímọ́ ṣe ń kọ́ ẹ. Àwọn èèyàn kan wà tí wọ́n ti rìnrìn àjò yẹn síwájú ẹ. So wọ́n á wá fi experience wọn, wọ́n á fi àwọn ọ̀nà ìpagbọ̀n tí wọ́n ti mọ̀ ní ọ̀nà Ọlọ́run, wọ́n á fi pé báyìí ló yẹ kí nǹkan báyìí rí o, báyìí ló yẹ kí nǹkan báyìí rí. Bó ṣe jẹ́ nìyẹn, bàbá.
Béèyàn bá wá ń wo irú ẹ̀yin tẹ́ jẹ́ wòlíì báyìí nínú fídíò bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ rí kékeré bí ọ̀dọ́, wọn á lè wá ọ̀dọ́ rèé o. Àwọn èèyàn sì máa ń fojú di àwọn tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n jẹ́ ọ̀dọ́. Ẹ gbọ́, kí lẹ rò pó fà á tí ìbá ṣe pé wọ́n bá gbọ́ ohun tó jáde látẹnu lọ́pọ̀ ìgbà, wọ́n á rò pé òun náà bóyá òun náà wá sáré wá nǹkan jẹ ni.
Ẹ ń bọ ohun tó wà ń bẹ nìyí, tí òye Ọlọ́run bá yé ènìyàn dáadáa, èèyàn á mọ wípé èèyàn ò gbúdọ̀ fi ojú di ẹnikẹ́ni. Ṣẹ́rí, and then àwọn àgbà náà ló sọ pé odò téèyàn bá fojú di ńgbà mi, ó lè ṣe kí ni?
Ó lè gbé ni lọ o.
Ó lè gbé ni lọ. So Ọlọ́run tó dá gbogbo wa kò fẹ́ ká fi ojú di ara wa gan. Bí mo ṣe wà, mí gbúdọ̀ fojú di yín torí ẹ ní nǹkan tí mi ò ní. Mo dẹ̀ ní nǹkan kan tí ẹ ṣe kí ni tẹ́ ẹ ní. So naturally, normally, tí èèyàn bá ní ẹ̀kọ́, tí èèyàn tẹríba, èèyàn á mọ̀ wípé èèyàn ò gbúdọ̀ máa ní àfojúdi. Ṣùgbọ́n mo kàn rọ gbogbo àwọn tó ń gbọ́ wa nílé wípé ẹ jẹ́ ká rí wípé ọ̀rọ̀ Ọlọ́run kó yé wa, ká mọ̀ wípé gbogbo ènìyàn lọ́lọ́run lè lò fún wa. But nínú ìrìn àjò yẹn, nǹkan tó kàn wá ń bẹ̀ ni wípé ká máa rí wípé ẹni tí a bá fẹ́ tẹ̀lé, ká máa wo pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ṣé ó ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ṣé nǹkan tó ń sọ ṣó bá ọ̀rọ̀ Ọlọ́run mu, kò jù bẹ́ẹ̀ lọ.
Tọ́, pẹ̀lú tẹ́ wá sọ yìí, àwọn míì tó ń wò yín, wọ́n ti ń ní lọ́kàn wọn pé ah, àwọn máa fẹ́ láti bá yín láwọn gbólóhùn kan, ó máa wù àwọn káwọn súnmọ́ yín, káwọn túbọ̀ mọ̀ yín. Wọ́n á fẹ́ pe nọ́mbà yín, màá fẹ́ kẹ́ ẹ pe nọ́mbà yín fún wọn.
Okay, 08116038917, 08116038917. Nọ́mbà yẹn, wọ́n lè fi get mi lórí WhatsApp náà.
Tọ́, ó dà, ẹ ṣeun. Ṣé wàá rí ní ṣókí lórí ètò ìbáyìí, ẹ wá bá wa fi ọ̀rọ̀ àmọ̀ràn síta fún àwọn wòlíì tó jẹ́ pé àwọn fẹ́ràn tí wọ́n ń pè ní bíi prediction, bíi kò jọ prophecy, kò jọ kinní kan. Ẹ bá wa fi ọ̀rọ̀ àmọ̀ràn síta fún wọn.
Ẹ̀yin bàbá, torí bàbá ni wọ́n, ẹ̀yin bàbá tí ẹ̀ ń ṣe prediction, mo fẹ́ bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Ohun tí ó wà nínú Bíbélì kò yí padà. Àsọtẹ́lẹ̀ ni Olúwa gbé lé wa lọ́wọ́, ká gbọ́ láti pàṣẹ Ẹ̀mí Mímọ́, ká dẹ̀ sọ jáde. Mo fẹ́ rọ̀ wá wípé ká padà sínú ìyẹ̀wù wa, ká padà wá Ọlọ́run, kí wà láàyè Ọlọ́run kó gbá wa gbé. Nígbà tí ìwà láàyè Ọlọ́run bá wà pẹ̀lú wa, nígbà tá a bá jáde síta pé báyìí lolúwa wí, á rí wípé a máa wá sí ìmúṣẹ ju wípé ká máa ṣe èyí jẹ èyí ò jẹ, nítorí wípé oníṣẹ́ ń bọ̀ o, gbogbo wa la ó dẹ̀ jíyìn iṣẹ́ tá a bá ṣe. Ohun gbogbo tó bá ṣe ni wàá give account ní ọjọ́ kan. Ìdí nìyí, o ò gbúdọ̀ fi torí ohun tó fẹ́ jẹ lónìí kó fi ba ayérayé jẹ́. Mo rọ̀ wá, ẹ jọ̀ọ́, gbogbo àwa wòlíì, ẹ má jẹ́ kí á ti torí wípé àìlóye wa, àìlẹ́kọ̀ọ́ wa, àìlèjókòó ti Ẹ̀mí Mímọ́, àìlè gbàdúrà, Ká wá máa jẹ́ kí àwọn èèyàn máa kọsẹ̀ wípé mi ò tiẹ̀ fẹ́ tọ̀ wòlíì lọ mọ́. Kí Olúwa kó ràn wá lọ́wọ́.
Àmín.
Ògo ni fún orúkọ Ọlọ́run.
Àmín, ẹ ṣeun. Ẹ wá bá wa dárúkọ yín báyìí lẹ́ẹ̀kan sí ìjọ tí Ọlọ́run ti ń lò yín bákan náà àti fóònù nọ́mbà yín.
Orúkọ mi ni Pásítọ̀ Tèmítọ́pẹ́ Solomon Káṣímáwò. A wà ní Kúkúmọ̀dá, Ìbàdàn, Ògúngbadé, láti ìjọ Christ Resurrection Church. Olùdásílẹ̀ ìjọ náà ni Pásítọ̀ Emmanuel Jayeọlá Ajayi. Tẹ́ bá fẹ́ get wa lórí nọ́mbà yìí náà, ẹ lè fi message wa lórí WhatsApp: 08116038917, 08116038917.
Àwọn kan sọ pé ẹ ti yára jù, ẹ ra bá wa tún pé.
08116038917.
Tọ, ẹ ṣeun púpọ̀. Kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Màá rọ̀ wá ká lọ sí comment section, ká tún jọ mọ èrò wa. Ẹ share fídíò yìí dáadáa fáwọn ẹlòmíì, torí èmi nígbàgbọ́ pé yóò máa ṣe àǹfààní púpọ̀ púpọ̀. Ẹ má gbàgbé lórí Bembeyeke Comedy ní YouTube láti bá wa pàdé ńbẹ̀. Àwọn ohun tó ní ṣe pẹ̀lú àwàdà fún ìgbélárugẹ àṣà wa náà ló kún bẹ̀ fọ́fọ́. Kò mọ sí ẹnìkan, MC yín tó dáńtọ́, ẹ ti mọ̀, Bembeyeke ni. Tọ́ mú kí yín o, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bembeyeke lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bembeyeke, ó yá, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì lónìí Bembeyeke.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé.
ìkànnì eléyìí ládùn jù, ó gbààyè, òun ni ẹ máa wò.
Daniel Salomon